Mi ni ó jèrè. Olúwaṣẹ́gun Àtàndá ló láyọ̀lá orí kì í dákun wá bá mi súré lélẹ̀ àwọn aya mi. Àtàndá ń pẹ́ kí n sáré délé àwọn kíkẹ́ lọ́mọ Adéjọkẹ́ ìyá àṣà bíi ti ń ta dọ́là lọ́yọ̀ọ́ lé. Adéjọkẹ́ báyìí ni wọ́n yà pálọ̀ bàbá tó bí ọlọ́mọ lọ. Inú ilé lọ bá wà kọ́wọ́ òde, ìyàrá lọ bá wà kọ́wọ́ dẹ̀dẹ̀, ẹ̀yìnkùlé lọ bá wà kọ́wọ́ kankan lé. Ìyá mẹ́sẹ̀ yìí létí ìyá o. Tòró ní sọjọ́ bàbá tó bí ọlọ́mọ. Ẹni bá rántí ọjọ́ dùnnú tó rántí ọjọ́ rẹ̀ ní rẹ̀lẹ́ bàbá tó bí lọ́mọ. Àṣàbí mo ní ọdún pẹ́ lọ́wọ́ ọ̀run tó gbórí dúró.
Dúpẹ́ lọ́wọ́ ọkọ rẹ̀.
Wọ́n dúpẹ́ lọ́wọ́ èjì ìka tí ó jẹ́ ká sọ ó yẹ gẹ̀rẹ̀rẹ̀.
Wọ́n dúpẹ́ lọ́wọ́ bàbá.
Àjọkẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Olúwaṣẹ́gun Àtàndá toró ló yálé bàbá tó bí ọlọ́mọ ó lọ́yọ̀ọ́ Àtìbà ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀.
A ti bẹ̀rẹ̀ náà nù.
Ẹ bá ń kọ́ lọ́jọ́ bí òwe. Ẹ bá ń kọ́ lọ́jọ́ bí òwa. Adéjọkẹ́ ní sọjọ́ ìbí ẹ̀ kí pókú ọdún. Ẹ bá ń kọ́ lọ́jọ́ bí òwe. Aya Àtàndá o.
Ẹ bá ń kọ́ lọ́jọ́ bí òwa. Adéjọkẹ́ ní sọjọ́ ìbí ẹ̀ kí pókú ọdún.
Àjọkẹ́ bẹ́ẹ̀ tirẹ̀ bá ń jẹ́ mọ̀mọ́ mi kan Ayọ̀lá orí kìíní fi ọpẹ́ láyé.
Àwa là ń kí ọ.
Ọkọ rẹ ló pè mí lélẹ́rẹ́ o.
Àtàndá ló pè wá sórí aago.
Olúwaṣẹ́gun Àtàndá ló payọ́lá orí kìí lólórin. Ó ní wàá máa bóun kì í fi òun ìdùnnú òun. Ó ní wọlé jìkà tí ó jẹ́ ká sọ ó bọ́ lọ́rùn òun. Adéjọkẹ́ mo lọ ní sọdún ìbànújẹ́ ọdún ayọ̀ lọ sí mọ́sẹ̀. Ìwọ bá wọn jáwé mẹ́ta nílé ayé o. Ọjàwé gbẹgbẹ́ koríjọ ráyé gbé o. Ọjàwé tẹ̀tẹ̀ koríjọ tẹ̀lé yìí pẹ́pẹ́pẹ́. Ìwọ ti jáwé ogbó koríjọ gbó koríjọ tọ́ koríjọ tágbàlagbà ṣe. Bọ́dún bá gún pèrègùn amáwọ̀ tuntun bọ̀ wálé ayé o. Ọdọọdún làárọ̀ rogbó, ọdọọdún làárà wùsà. Ọdún onídé ká mọ̀ ṣe rọ́mọ òbí lórí àtẹ. Ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà Àjọkẹ́ Sẹlẹ́yà. Táyọ̀ ṣàìmọ̀ pàjíṣẹ́ bí Ọ̀yọ́ làárí. Ọ̀yọ́ oníṣẹ́bí babalá bàbá ẹnìkan kan sí ọbọ̀lá ní ọmọ olùkú ewu ládìgbòlù oró ọmọ Àtìbà. Òkúta méjì ní bàbá èkùrọ́ ní nílé yín o. Ẹ̀yin lẹ pé kó lówó gbowó kí wọ́n fa ọ̀dà tí ẹ lẹ́kọ́ mọ́ lọ. Àṣé kó lè bá a dìjà, ó lè bá a dápọn kọ́mọ aládé lè rí jẹ níbẹ̀ nínú ilé yín. Mẹ́ta lọ́yọ́ àwa títí tó fi dókè ọya. Ọ̀yọ́ lé ń bẹ, Ọ̀yọ́ àwa ni, Ọ̀yọ́ gbòho ń bẹ, Ọ̀yọ́ àwa ni, Ọ̀yọ́ Àtìbà láwa Tadéyẹmí ti gbé ìjọba Ọ̀yọ́ tòrò. Ńlẹ́ àárọ̀ Ọ̀yọ́ mọ̀kọ́, ẹ̀yin lọ́mọ abọ́bà jókòso, ẹ̀yin lọ́mọ abọ́bà jóròrò, ẹ̀yin lọ́mọ sàgúnmọ̀rè, ọmọ sàgúnmọ̀ sásárásá. Àbàjá owó pọ̀ ẹni rẹ̀ nìkan o. Alábàjá kárẹ́lẹ̀ o, Ọ̀yọ́ dùn joyin lọ dùndún lára fẹ́ Ọ̀yọ́ kúkú jó. Owó lè kó ní o, ará Ọ̀yọ́ ló lọ́ba. Owó lè kó ní, ará Ọ̀yọ́ ló lọ́ba. Owó lè kó ní o, ará Ọ̀yọ́ ló lọ́ba. Ará Ọ̀yọ́ o, ará Ọ̀yọ́ ló lọ́ba. Àjọkẹ́ báyìí ni wọ́n yà pálọ̀ ọkọ rẹ̀ lọ. Ọmọ wọn lókè igbó Ìjẹ̀bú sódìlé àwọn bàbá rẹ̀. Ìjẹ̀bú ọmọ èrè nìwà. Bàbá wù Jẹ̀bú àwọn ẹni ẹni wíníwíní. Bó wù Jẹ̀bú àwọn ẹni ẹni wíníwíní. Bó tún wù Jẹ̀bú àfẹ́ni rẹ̀ tó kù sọdún àgẹmọ. Ẹ̀yin lọmọ alágẹmọ bíi dán wíníwíní. Kò sẹ́ni tó mẹ́gùn wọgbó báyìí o. Ìbà yín ló kọ́ mẹ́gùn wọgbó rẹ̀ mọ́. Ọmọ onígbò mọ́dé mọ́dé, ọmọ onígbò mọ́wọ́ mọ́wọ́ o. Àjòjì tó bá wọbẹ̀ yóò sì dẹni ẹbọra. Iṣu mẹ́fà ní iṣu Jẹ̀bú o. Ìjẹ̀bú jẹ méjì, wọ́n ta méjì, wọ́n fi méjì tó kù sọdún àgẹmọ. Ìbá wọn ló kọ́ náwó dọ́là tóyìnbó tó dé. Òyìnbó dé tán owó ọ̀hún pọ̀ Ló bá dowó ẹrú ló dowó ọmọ náà fi ń pé tọ̀jẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ jẹ̀bú owó, ìgbẹ́ jẹ̀bú owó, pupa ìjẹ̀bú owó, kúkúrú jẹ̀bú owó, gígùn jẹ̀bú owó, dúdú jẹ̀bú owó, àràrà jẹ̀bú owó ni. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ o. Ẹ̀wẹ̀ sọ wẹ́kú òní o, ẹ̀wẹ̀ sọ wẹ́kú òní o. Ìjẹ̀bú àlárẹ̀ ayé ayẹrẹ, ayé ayẹrẹ. Mo gbóyìnbó, mo rè Lagos, good morning mo mú bọ̀ wá súlé. Good morning o, how are you rẹ̀? Mariam Kíkẹ́ lọ́mọ Àjọkẹ́ Adé o. Ọ̀pọ̀ ọdún ọkùn ìyèdùn àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lọ́sì mọ̀ ṣe. Kọ́rọ́nà pé gbàláyé o, kí sùn ọmọ kó jiná fún ọ̀jẹ̀ kọ́ ọmọ tọ̀nà wò sáré ọmọ. Iye mẹ́sẹ̀lì long life and prosperity náà ni. Àbọ̀ mi mọ̀rẹ́ o, alátọ́dá wọn gbọ́ o, àbọ̀ mi mọ̀rẹ́ o. Mo ti jíṣẹ́ tọ̀ràn mi, àbọ̀ mi mọ̀rẹ́ o, àbọ̀ mi mọ̀rẹ́ o, àbọ̀ mi mọ̀rẹ́ o. Mo ti jíṣẹ́ tẹ̀ràn mi, àbọ̀ mi mọ̀rẹ́ o. Tóra gbèsè tá a gbére lé o, àlùkò ṣe tán tí rè kò sùn bọ́ọ̀rẹ́ rin sọ gbóhùn erin bọ̀ mọ̀sásọ́ igi ọlọ́bẹ̀. Èmi náà ni àbẹ̀wò adé ayọ́lá oríkì lórúkọ tèmi ń jẹ́. Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀.